Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ọ̀dẹ̀ òdùnbí, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Gbogbo ọmọ Yorùbá, ẹ wo ìròyìn tó tún lágbára leléyìí tí mo mú wá sí etí ìgbọ́ yín. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà máa wọ́ọ̀kì láì ṣe pé wọ́n pín. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́lọ́wọ́ báyìí, agbésùnmọ̀mí ti sọ ohun táwọn fẹ́. Nílùú tó lọ́ba, tó níjòyè, tó ní ààrẹ, kí agbésùnmọ̀mí tún máa decide ohun tó fẹ́ fún ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ ohun táwọn fẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ẹnu agbẹnusọ wọn ló ti jáde ní live TV show. Ibẹ̀ ni Gumi ti ń sọ gbogbo eléyìí lẹ́nu tí ò sì sí nǹkan kan tí ìjọba ṣe sí i, tí ò sì sí pé bóyá kán tiẹ̀ kọ́kọ́ pa á lẹ́nu mọ́, kọ́ kọ́kọ́ mú sí àhámọ́ ná. Bẹ́ẹ̀ ni, nítorí tẹ́ ẹ bá gbọ́ ohun tí Gumi ń sọ, ó ti fi hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí, a ní láti lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ohun tí Gumi sọ, Gumi jẹ́ kó yé wípé wọ́n máa pa gbogbo ọmọ Nàìjíríà run ni o, wọ́n ṣetán láti run orílẹ̀-èdè Nàìjíríà tí ò sì sí pínkín tó máa ti ẹ̀yìn ẹ̀ jáde. Òní tí ò sí pínkín tó máa ti ẹ̀yìn ẹ̀ jáde. Èmi ti sọ pé lórí ọ̀rọ̀ Gumi, ó jẹ́ kí ìjọba Nàìjíríà ti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, pàápàá jùlọ Christopher Musa, Minister of Defence. Ọ̀rọ̀ yìí dọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ má fi àyè gba Gumi àti àwọn mẹ̀wàá rẹ̀. Nígbà tí wọ́n grant Gumi ní interview live TV, ẹ wá gbọ́ ohun tí Gumi sọ, Sheikh Ahmad Gumi, ẹ wá gbọ́ ohun tó ń sọ lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí. Gumi láti máa sọ̀rọ̀, ó ní ẹ wò ó, wọ́n ní tí wọ́n bá máa sọ pé àwọn fẹ́ pa orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n lè ṣe o, ó ní wọ́n lè ṣe é, ó ní wọ́n á dẹ̀ tún ṣe é. Ó wà ní torí wípé kí ni wọ́n ti wà ní revenge mission, tó túmọ̀ sí pé wọ́n ti wà ní àsìkò ẹ̀san, wọ́n fẹ́ gba ẹ̀san lórí ọmọ Nàìjíríà. Ó ní wọ́n ti wà lórí ẹ̀san o. Kí Gumi tún máa sọ pé kó grant wọn ní amnesty, kó fún wọn ní nǹkan tí wọ́n fẹ́. Débi pé Gumi láti máa sọ pé kó fi àyè gba agbésùmọ̀mí kí wọ́n ní ìpín nínú national cake. Ó ti wá tán báyìí, Nàìjíríà gbogbo ẹ̀ ti soríkodò. Bẹ́ẹ̀ ni kí agbésùmọ̀mí máa sọ pé àwọn náà fẹ́ wà nínú ètò ìṣèjọba, wípé àwọn náà fẹ́ máa ṣèjọba bí àwọn tó kù ṣe ń ṣe. Ẹ wá gbọ́, Gumi jẹ́ kó yé ìjọba pé kí wọ́n fún wọn ní àwọn ẹ̀tọ́ wọn, wípé responsibility wọn náà kó jẹ́ ní tí ìjọba máa máa mójútó. Tá bá dẹ̀ sọ̀rọ̀ responsibility, bí àpẹẹrẹ ìyàwó, ọmọ, àtojúṣe wọn, ó ní kí ìjọba rí i pé wọ́n ń ṣe gbogbo yẹn. Ẹ dẹ̀ má gbàgbé pé àìpẹ́ yìí ló jáde lónìí ẹ ìjọba iléèwé tí wọn ò ní ní ẹ̀kọ́ tí wọn ò ní, tí ìjọba bá kọ́ iléèwé fún ẹ jọ, ṣé Gumi ṣó fẹ́ run Nàìjíríà tán ni? Bẹ́ẹ̀ ìjọba dẹ̀ keep mute, wọn ò dẹ̀ sọ nǹkan kan. Gumi tí wàá tẹ̀síwájú, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká ṣìwé iṣẹ́ ẹ̀yìn náà fọjọ́ kan wò pé àwọn agbésùmọ̀mí níyàwó, wọ́n ní ọmọ òun, ta ló máa máa tọ́jú ọmọ àti ìyàwó wọn? Ṣùgbọ́n ìbéèrè tèmi ni pé ṣé àwọn tágbésùmọ̀mí ń pa yẹn náà, ṣágbésùmọ̀mí ò fọjọ́ kan wò wípé àwọn náà bàbá alẹ́ kan ni wọ́n, olórí ẹbí kan ni wọ́n, ọkọ èèyàn kan ni wọ́n, kí wọ́n tó dẹ̀mí wọn légbodò? Wọn ò ṣe wò ó pé ta ló máa tọ́jú ọmọ àwọn yẹn náà? Torí Gumi ti jáde, ó ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ẹ jẹ́ kó láǹfààní àti máa gbé nílùú. Ó wá ka àwọn nǹkan tí ìjọba gbọ́dọ̀ máa ṣe fún wọn. Bí àpẹẹrẹ, ó ní àkọ́kọ́ ni pé ẹ fún wọn láàyè kó láǹfààní láti máa gbé nílùú pẹ̀lú ènìyàn. Bẹ́ẹ̀ kó máa jẹ, kó máa mu, kó jọ máa wà ní ìrẹ́pọ̀.
Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó ní wọ́n ṣetán láti run odidi orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, lẹ́yìn tí Gumi sọ eléyìí, ibẹ̀ làwọn ènìyàn ti sọ̀rọ̀, wọ́n ti sọ ọ̀rọ̀ bá Gumi o. Bẹ́ẹ̀ ló ṣe ní kí Gumi kó jẹ́ kó má sọ bẹ́ẹ̀ mọ́, wípé a ò lè gbé papọ̀, a ò lè gbé papọ̀ bẹ́ẹ̀, nítorí wípé kò sí ìpàdé ọlọ́jà pẹ̀lú àsínwín. Ibẹ̀ ni àwọn èèyàn tún pariwo pé ẹ wò ó, a ti sọ láìmọye ìgbà pé kí ìjọba tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ Gumi, kó tètè tì í mọ́ àhámọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n o, bẹ́ẹ̀ ẹ jẹ́ gbá ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni Olúkọ̀yà ó ní ìjọba, ó ní mi ò rò pé ìjọba ìsìn ó lágbára lórí ìyẹn mọ́ o, wọ́n lè rí ojútùú sí o, bí kò ṣe pé agbára lásán ló ní, wọn ò ní ojútùú sí gbogbo eléyìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn pariwo pé ìjọba ló fà á, àwọn ló fààyè gba rẹ́dẹ̀rẹ́dẹ́ tó jẹ́ kí Gumi máa sọ ohun tó wù ú, nítorí ó jẹ́ kó ti mú Gumi, kó ti fẹ̀yìn ẹ̀ tì sílé níbì kan. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó ti mú, kó ti fẹ̀yìn ẹ̀ tì sílé níbì kan. Torí ẹ̀ la ṣe pariwo pé ẹ pín orílẹ̀-èdè yìí ní kíá kíá kí àlàáfíà kó lè bá oníkálukú. Nítorí ẹ̀yin náà jẹ́ ká wò, ẹ wo àwọn tó sọ pé ká máa gbé pẹ̀lú, ìròrí wọn kéré, èrò inú wọn yàtọ̀ sí tàwa tèèyàn, èrò inú ẹranko ló pọ̀ jù nínú ọ̀pọ̀lọpọ̀ wọn. Nítorí ńgbà ká tiẹ̀ wá sọ pé wọ́n tiẹ̀ kọ́ gbogbo nǹkan tó kọ́ fún wọn yìí, ìyẹn ò ní pé kí ojútùú wá. Bẹ́ẹ̀ ni, kódà kọ́kọ́ iléèwé, kọ́kọ́ school, kọ́kọ́ hospital, kọ́ ṣe gbogbo ẹ̀. Ọ̀rọ̀ náà dàbí ẹlẹ́dẹ̀ ni tá a wẹ̀ fún, tá a múra fún. Ṣé ẹ mọ̀ pé kò sí kẹ́lẹ́dẹ̀ má padà sínú ìrà òun lọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ àwọn ènìyàn sì pariwo pé ẹ wo, ẹ tètè mú Gumi o, nítorí ó nílò àyẹ̀wò ńláńlá. Torí ẹ̀ la ṣe pariwo pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wò ó, ẹ jẹ́ á ka eléyìí ká tó máa lọ. Bẹ́ẹ̀ làwọn ará ìlú ń pariwo, ó ní ẹ bá wa bi Gumi náà léèrè pé ṣé wọn ò lè ṣiṣẹ́ ni? Àwọn tẹ́ ń sọ pé kíjọba kó mọ́ bọ́jẹ̀tì, ṣé wọn ò lápá ni? Ṣé wọn ò lè ṣiṣẹ́ ni? Ṣebí àwọn ará ìlú náà níyàwó, wọ́n ní ọmọ, wọn ò ṣe sọ pé kí ìjọba máa bọ́ wọn. So fún díẹ̀ yìí, kọ́ àwọn náà lọ ṣiṣẹ́, kọ́ mọ bó ṣe ń rí, nítorí kò ń sọ̀rọ̀ nínú nǹkan tí Gumi ń sọ. Àbí nígbà tó ní kọ́kọ́ ilé ìwé fún àwọn tí ò ready àti lọ school, bí ìbọn bí ìbọn, bí ìjà bí ìjà, bí kọ́ pààyàn ni tó wà lọ́kàn wọn, tó túmọ̀ sí pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe fún wọn, kò lè jọ wọ́n lójú. Torí ẹ̀ láyé sọ pé bàbá Tinubu, ẹ̀ bá wa wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ Gumi. Tó a ò ní rí jù báyìí lọ o, a máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣu, ẹ bá wa like, atẹ́lẹsẹ̀ bí ẹni bẹ̀nà wò, ẹ subscribe, gbogbo ẹni tó wá láò ní dé, ẹ share, owó láò ní dé bá ẹ bó kó lọ fàáfàá. God bless Yorùbá Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.